Torí èmi ni kú.
Ọmọ àgbà ni mí. A kì í fọmọ rẹ̀ bọ́ rẹ̀. Èmi Babatunde James, BJ, aka Gunshot, èmi ò ń sọ̀rọ̀ olè. Olè ló lè máa jẹ́, ọlọ́pàá lọ́lọ́pàá máa jẹ́. Wọn ò lè jìyọ rárá wọn láíláí. Kò sáyè fọ́mọ olè kankan níbi tẹ́mi BJ bá wà. Èmi Gunshot. Ẹ̀mú bá mi mú wọn lẹ̀. No pity, no mercy. Squad.
Yes, sir.
Squad.
Sir.
Squad.
Sir.
You see me?
You die.
I see you.
You die.
Èmi Kẹsàrí mo pé kó lórí lórí ẹ̀mú. Kólórí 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 kólórí. Bí Kẹsàrí bá ń bínú.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ń bí mi understand.
Wàá kí ló ń ṣe aláìjà rẹ̀ ibi kan kọ́ lọ́ọ́ máa tí ó fi promote ẹ̀. Wàá blow, kí ló ń ṣe é? Calm down. Ah, ṣé o fẹ́ blow ni?
Bàbá, ìbọn lélẹ́yìí, mi kì í ṣeré ìbọn.
Kò ṣeré, kò sí kan ló kàn wá sí ìbọn. Ṣé o fẹ́ blow ni?
Bàbá, mo fẹ́ blow, bó ìbọn ni mò ń wò iṣẹ́ mi ń ṣeré.
Aláyé ìjà rẹ̀.
Get up! Get up! Good. Good. Mo ti warn yín several times pé kẹ́ fi ṣó lè yín sílẹ̀. Ẹ kọ̀. Ẹlẹ́ ò ní fi sílẹ̀. Tẹ́ bá ní àwọn aráàlú ò ní gbádùn nítorí yín. Àwọn ọlọ́pàá gan ní sùn nítorí yín. Now look up. Ẹ wò mí.
Look up.
Up!
Look up. Look up.
My name is Babatunde James, BJ, aka Gunshot. Tẹ́ bá wọ́n dà pé wáyé tí fi introduce ara mi sí, mo fẹ́ kẹ́ get it twisted. Tẹ́ bá ti kú, mo fẹ́ kẹ́ mọ̀ pé mi ni mo pa yín. Which simply means you see me, I see you,
you die. you die. Boss, make I shoot this one,
Mi kì í ṣolè, mi kì í ṣolè, artist ni mí. Kò ṣeré ni mí, ẹjọ́ nítorí Ọlọ́run, artist ni mí.
Shut up! Ṣé wọ́n lọ máa sọ pé bóyá ó lè ní àbólè kan ni ẹ? Look, sórí, àwọn èèyàn bí wọ́n pọ̀ nígboro. Tẹ́gbọ́n tó bá ti rán àwọn èèyàn báyìí, tó bá ti ń rọtí fún wọn, wọ́n á mingle immediately without knowing the job those people are doing. Wọ́n ń kẹ́ láti bẹ̀rẹ̀ pé iṣẹ́ wo lẹ́ ń ṣe, kọ́kọ́ mọtí ní tiwọn. It's called atẹnu. Sórí, kò yẹ kí n arrest ẹ, but I'm gonna arrest you láti kọ́ ẹ ní a little lesson. Next time, tó bá rí àwọn strangers, ò ní tètè mingle pẹ̀lú wọn. Officer, Take him along.
Boss. Get up.
Get him!
Get up! Get up! Move it!